Ìdí tí Ayédàtiwa kò tíì lọ sí ilé gómìnà ní Ondo? Ọ̀sẹ̀ 3 lẹ́yìn ìbúra Lucky Ayédàtiwa gẹ́gẹ́ bí gómìnà pàtàkì tìpínlẹ̀ Ondo ló ti ń ṣiṣẹ́ láti ọ́fíìsì rẹ̀ tẹ́lẹ̀ tí igbákejì gómìnà látìgbà tí ó ti gba ipò gómìnà ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Saturday Punch ṣe àkíyèsí pé Ayédàtiwa kò tíì kó lọ sí ọ́fíìsì gómìnà tí ó wà ní ilé ìjọba ní Alágbàká, Àkúrẹ́, olúìlú ìpínlẹ̀ náà. Gómìnà tuntun yìí ni wọ́n ṣèbúra fún ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023 lẹ́yìn ikú gómìnà àná Rotimi Akeredolu ni wọ́n sọ pé ara rẹ̀ ṣẹ̀ mọ́lé fún àwọn iṣẹ́ ìjọba ni. Nígbà tí wọ́n kàn sí ẹni tó jẹ́ akọ̀wé àgbà ní ẹ̀ka ìròyìn sí gómìnà Ebenezer Adeniyan, ó fìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà ń lo ilé ìyẹ̀wù ti ààrẹ tìpínlẹ̀ ọ̀hún láti fi gba àlejò nígbà tí àwọn ọ́fíìsì mìíràn ṣì wà lábẹ́ àtúnṣe. Ó wáá fi kún pé ọ́fíìsì gómìnà pẹ̀lú. Lákòótán, ó ní ní kété tí wọ́n bá ti parí iṣẹ́ lórí rẹ̀ ni gómìnà Lucky Ayédàtiwa yóò kó lọ síbẹ̀ tí yóò sì máa bá ìṣèjọba lọ. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.